Wàsíù àkèrè ọjọ́ wọn náwọn fẹ́ fi iná lè jáde. Ohun tí yóò lè kó sí owó lẹ́ra wọlé pẹ̀lú wọlé wọ títí Olúwa òògùn wọn ṣe. Àyànmọ́ ògbó òògùn orílẹ̀ ẹjọ́. Wẹ́sẹ̀ ayé tó tó, ayé tó tó, mojúbà mojúbà ọmọ aráyé. Ẹ̀rọ àwọn ìṣọ̀ sábà dábọ̀ jọ̀gbọ̀jọ̀ ṣùgbọ́n. Ó ní tó bá lọ́wọ́ lọ́wọ́, wọ́n máa gbé lọ́kùnrin àtàtàrọ̀ wọn jayéjayé. Tó bá lọ mọ́tò tó bá dára, wọ́n máa gbé lọ́kùnrin àtàtàrọ̀ wọn jayéjayé. Ọmọ wo ni tó bá ti kọ́lé kọ́lé, wọ́n máa gbé lọ́kùnrin àtàtàrọ̀ wọn jayéjayé. Tó bá sọ fẹ́rẹ́ tiẹ̀ o, ọmọ aráyé. Wọ́n máa yín mú, wọ́n máa sitọ́, wíṣẹ́ wọ́n máa sinwi, ké wọ́n máa sinwi, wọ́n ṣe bọ́lá títọ́, Ọlọ́run tọrọ la kò sẹ́yìn o, bẹ́ẹ̀ni wọ́n ṣe bọ́lá tán, Ọlọ́run tọrọ la kò sẹ́yìn o. Fẹ̀mú babaláwo tí wọ́n gbójúlé, ó ti ṣeré lọ sábẹ́lẹ̀. Wàsíù oníṣègùn tí wọ́n fẹ̀yìntì, ó ti ṣeré lọ Kàlábá. Ìwọ́rọ̀ lóògùn babaláwo bàbá ẹ̀ ṣé wọ́n lọ́rọ̀ ó lọ́ lọ́wọ́rọ́ wá o. Ìṣọ̀ọ́yà òkè kọ́ka lókè ẹ̀. Ògbó Jésù tí ọ̀rọ̀ ọba gbé ẹrú gbọ̀ngàn, òun lè ṣubú rárá rárá, òun lè ṣubú rárá rárá, òun lè ṣubú. Fẹ̀yìntì fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, mi ò lè ṣubú. Fẹ̀yìntì fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, wẹ́sẹ̀ Jésù ni mo fẹ̀yìntì, ó lè ṣubú. Ó yá wẹ́sẹ̀ bá gbọ́ nọ́mbà yìí ṣe lè gbọ́ wẹ́sẹ̀ onítẹ̀mí ratatọ́lọ́lá ọkọ̀ bùkì ayé àlùmọ́lẹ̀ làwa ti ń plé fún ẹ. Wẹ́sẹ̀ ayé bá fẹ́ tú yìí ká, ẹ bá dá wọn lówó. Ayé bá fẹ́ ṣàbòsí, ẹ bá wọ́ wọn nírọ̀. Ayé bá fẹ́ tú yìí ká, ẹ bá dá wọn lówó. Ayé bá fẹ́ ṣàbòsí, ẹ bá wọ́ wọn nírọ̀. Ó ní ká ṣàlàyé, ká ṣàlàyé fún ọ, ká ṣàlàyé wíṣẹ́, ká ṣàlàyé fún ọ wípé àbànújẹ́ ti yí lójú, àbànújẹ́ ẹ̀kú ọ̀fọ̀, ẹ̀ máa kú oṣù, ara yìí lè ṣe. Ó yá, ara yìí lè dá lóró, ara yìí lè dá lóró àwọn kọ́. Àríwá ìwà. Bí èmi bí èmi, ara yìí lẹ́ta lóró, ara yìí lẹ́ta lóró àwọn kọ́. Àbànújẹ́ ti yí lójú, àbànújẹ́ ẹ̀kú ọ̀fọ̀, ẹ̀ máa kú oṣù, ara yìí lè ṣe. Ó yá, òkè kọ́ka jókè. Ògo Jésù tí ó rọ́pò ayé, ìyàwó ò lè ṣubú. Omi ò lè ṣubú. Fẹ̀yìntì fẹ̀yìntì lórí Jésù ní kò fẹ̀yìntì, Jésù ní kò fẹ̀yìntì, ò lè ṣubú. Alórí fẹ̀yìntì fẹ̀yìntì, Jésù ní kò fẹ̀yìntì, Jésù ní kò fẹ̀yìntì, ò lè ṣubú. Ó yá kó ẹ̀ kó jọ
Into her life. In Jesus' name. Ẹ daddy, ẹ wá bá mi di etí aṣọ ẹ̀yẹn mú. Etí ìbòjú yìí, mummy, hold the other one. Both of you will open it together. In the name of the Father, oh yeah, and of the Son, and of the Holy Spirit. Ó ní mo ṣíjú ẹbí ọkọ mi, kò rí jẹ́ kí n bá rẹ̀ bọ̀ ó, mo ṣíjú. Mo ṣíjú ẹbí ọkọ mi o, kò ní jẹ́ kí n bá rẹ̀ bọ̀, mo ṣáàmì. Ìyàwó bàbá bá mi dìde sókè. Ẹ̀hẹ̀, ẹ̀rọ, ẹ̀hẹ̀. Bàbá bá mi jókòó sáàárín ẹsẹ̀ daddy àti wàá tẹ̀ kọ́kọ́ jókòó sẹ́sẹ̀ mummy náà. Mommy, will you put those bags on your head? She's going to sit on your laps. Carry her on your laps. Ẹ̀hẹ̀. Wàá jókòó máa relax ní bí àṣà wa Abẹ́òkúta, wàá relax. Ó yá, jókòó kó fẹ̀yìntì. Ó mọ orin tó máa kọ ní mo ti débi tí màá sùn sí o. Mo ti débi tí màá sùn sí o. Mo ti débi tí màá sùn tí màá lọ́wọ́ lọ́wọ́. Mo ti débi tí màá sùn tí màá bímọ lẹ́mọ̀ o. Mo ti débi tí màá sùn sí. Mo ti dé. Ìyàwó bàbá gbọ́wọ́ kan lé mummy léjìká. Ẹ̀hẹ́, wàá jókòó náà ẹ o. Wàá gbé kan náà lé daddy léjìká. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀rẹ́ ìyàwó, ẹ bá mi di báàgì àti fan ẹ̀ mú o. Ẹ ò wà wá peck mummy, wà tún peck ẹ, wà ní mummy thank you. Wà tún ní daddy thank you, God bless you sir. Ìyàwó bàbá bá mi dìde sókè. Hallelujah. Àsọ̀kalẹ̀ ayọ̀ lórúkọ Jésù. Ó ti ṣe. Bàbá mú fìlà yìí sọ́wọ́ báyìí. Ṣé mo pé èmi ò wọ blue? Blue èmi ò tẹ̀ ṣọ́. Ẹ o, ìyàwó wa tí wọ́n padà lọ sílé. Exactly, wàá jọ fọwọ́ kọ́ daddy léjìká, ẹ o, fọwọ́ kọ́ mummy léjìká. Wàá wá peck daddy. Daddy, I love you so much. I don't want to go, but I have no choice. Wàá tún peck mommy, mommy, I love you so much. Mama call me every day. Hallelujah. Ó yá, dìde ìyàwó. Ẹ lọ́ra o. Bàbá bá mi fi ọwọ́ ẹ̀ sínú fìlà yìí. Bàbá máa yí báyìí. Ẹ máa torí mi. Ṣe mọ̀ pé èmi ò blue, tèmi ò ní white. Ẹ̀hẹ́n, ìwọ àtẹ̀fẹ́ jọ wọ àǹkó. Wàá máa yí lọ bẹ́ẹ̀ yẹn, wàá máa yí ẹ máa torí mi. Ìyàwó àjò and you smile. Ẹ máa torí mi rèé dáadáa kó. Ẹ máa torí mi. Ẹ máa torí mi rèé dáadáa kó. Ẹni fìlà mi bá wọrí ẹ̀ lórí adé. Ẹni fìlà mi bá wọrí ẹ̀ lórí adé. Ẹ má torí mi. Ẹ má torí mi rèé dáadáa kó. Rèé dáadáa kó. Rèé dáadáa kó. Ẹ má torí mi lọ́lọ́gbò. Rèé dáadáa kó. Rèé dáadáa kó. Rèé dáadáa kó. Hallelujah. Ìyàwó wa kúnlẹ̀ síwájú ọkọ ẹ. Ẹ ò wá wá dé fìlà gẹ́gẹ́ bí ọmọ tọ́kọ́ tó gbẹ̀kọ́. Wà wá bá mi dé fìlà yẹn bí tó bá wù ẹ́ ní kó gẹ̀ sí. O lè gẹ̀ síwájú, o lè gẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ ẹbí. À, ẹ wọ ọmọ yìí o. Ẹ̀gbẹ́ ìgangan ló gẹ̀ fìlà yẹn sí. Ó wá ní onífìlà yìí fẹ́ tẹ́lẹ̀. Ẹ̀jọ̀ máa fo ìyàwó onígẹ̀lẹ̀ yìí o. Ẹ̀jọ̀ máa ìyàwó. Ẹ wà wá mú ọwọ́ ẹ̀ méjèèjì báyìí, wà wá tẹ̀ síwájú ọkọ ẹ̀. Ọkọ ìyàwó, you are going to give your wife some money. I don't want to know how much. It all depends on your purse. Because she's going to the market to buy foodstuffs for you. Ó wọ́n tó bá máa kọ́ ni mummy wá ní mọ́wọ́ wá ọkọ, ọkọ mi mọ́wọ́ wá, mo fẹ́ lọ sọ́jà. Mọ́wọ́ wá ọkọ, àní mo fẹ́ lọ sebẹ̀ o, mọ́wọ́ wá ọkọ. Ìyàwó tó bá ti fi sí ẹ lọ́wọ́, ọwọ́ ẹ̀yẹ jẹ́ kó wà ní center of gravity o. Center of gravity. Wàá wá wojú mi, ṣó ti tó ẹ bẹ́ẹ̀ yẹn, ṣó yẹn ti tó ẹ ṣe bẹ̀? Ẹ̀hẹ̀. Ọmọ nǹkan, anytime your husband does anything appreciative, you know what to do now. You seal it up now. Seal it up.
Ẹ̀yin méjèèjì, ẹ wá bá mi sọ̀kalẹ̀. Nínú gbogbo ẹrù yìí, ọmọ wù mí. Mo rí coke, mo rí Five Alive, basket of fruit náà wà ń bẹ̀. Iṣu yapa, èyí tó bá fẹ́ fi gúnyán, ó já sàró, èyí tó bá fẹ́ fi sè. Gbogbo ẹ̀ ló wà lórí tébù bẹ́ẹ̀ yẹn. Èyí tó bá wá fíò wípé ó yẹ ẹ́, òun ni kó bá mi lọ́wọ́ kó o mú. Hallelujah. Ó ní Bíbélì mi ni ó máa gbé o. Bíbélì mi ni ó máa gbé o. Oṣó ò lágbára lórí rẹ̀. Àjẹ́ ò lágbára lórí rẹ̀. Bíbélì mi. Ee, Bíbélì mi ni mo máa gbé. Ẹ̀yin méjèèjì, ẹ ọkọ I saw something shining. I have mine. So you know where to put it. She told me you brought them, abi? So you lose it and you ìyàwó wà bá mi gbé ọwọ́ ẹ̀ sórí Bible yẹn. Bóyá
Moderator.
Ìyàwó, gbé ọwọ́ ẹ̀ sórí Bible. Ọkọ ìyàwó, you put that ring systematically in the name of the Father and of the Son and of the Holy Ghost. Amen. Amen. Ìyàwó, wọn náà tọkọ ẹ ọmọ ibi tó ń lọ. Well, if I may put your hand on the Bible also. In the name of the Father and of the Son and of the Holy Spirit. Amen. Hallelujah. Ìyàwó wa wá bá mi nawọ́ yẹn sókè báyìí. Ọmọ máa fi ṣakọ ni o. Wàá máa ní hallelujah méje o tó rárá. Ó mọ bó ṣe máa ṣe hallelujah yẹn nà ó. Hallelujah méje o papọ̀ jù. Hallelujah méje o tó rárá. Hallelujah méje o papọ̀ jù. Oore tí bàbá ṣe nínú ayé mi. Hallelujah méje. Ó máa fẹ́ mi wá o, bàbá wa gbọ́pẹ́. Ó máa fẹ́ mi wá o, bàbá wa gbọ́pẹ́. Ẹ̀mí mímọ́ wá gbọ́pẹ́ mi, mo fi ìyìn fún mẹ́ta. Á Èdùmàrè wá gbọ́pẹ́ mi. Ẹ̀mí mímọ́ wá gbọ́pẹ́ mi o. Nítorí àsìkò mi ò bá ní pé kó mú lọ báyìí, kó lọ forúkà yẹn báyìí, kó fi ṣakọ. Ẹ màá kàn fẹ́ kó wá mú wá sí sórí nílé bíbá yóò lè fi ṣakọ bí o. Sọ̀rọ̀ mi yẹ bọ̀ tó bá ti ń bọ̀ bíbá yìí, kàn rọra káwọ́ yẹn lẹ̀ kó má dàbí ìgbéraga. Ó yẹ bá mi fi ṣakọ. Mo ní ṣakọ òbí dákìrì ṣakọ. Ṣakọ òbí lọ́nìrì ṣakọ torí owó ti dájú o. Ṣakọ òbí dákìrì. Á torí owó ti mọ́ mi o. Ṣakọ òbí. Á torí owó ti dájú. Àwọn fi kan mọ́mì níwájú mọ́mì. Ẹ̀wà ohun tó Olúwa ṣe fún mi. Ẹ wá ohun tó Olúwa ṣe fún mi. Èyí ló mú. Èyí ló mú wá dúpẹ́ o. Èyí ló mú wá. Ó yá ká jọ yìn bàbá, ká jọ yìn Olúwa. Ó yá ká jọ yìn Olúwa. Ẹ má ìjókòó bẹ́sẹ̀ tó lọ yẹn. Ìdílé. Ó yá ká jọ yìn bàbá, ká jọ yìn. Àtẹ̀bá tí mo bá sọjọ́. Ọlọ́run bàbá tó tó sọjọ́. Bàbá tí mo dé fara sí. Ọlọ́run bàbá tó tó fara sí. Ó yá ká jọ yìn bàbá. Ó yá ká jọ yìn bàbá. Praise the Lord. Ìyàwó, bàbá mi gbé ọwọ́ ẹ lé àkàrà òyìnbó yẹn. Put your hand on the knife. Ifeanyi, no, no. Ìyàwó, place your hand, your left, your right hand.
The bride first.
No, the bride first.
The bride right.
Your right. Oh yeah, Ifeanyi, use your left hand to hold her. Exactly.
Oya, in the name of the Father, and of the Son, and of the Holy Spirit. Amen. Ìyàwó, you now cut a piece of the cake. Wàá gé díẹ̀ ní cake.
Oya, hold it.
You are going to feed your husband.
Ọkọ ìyàwó. Hold it and look at me, okay?
Again.
All right now. Okay.
Oya, ìyàwó. Èjì òwúrọ̀ látàgbàlá Ẹlẹ́dùmarè. Fi sí lẹ́nu dáadáa. Ẹ̀hẹ̀. Ifeanyi. You now put yours in your mouth. Mom, you might dìde o. You now put it in her mouth, in your mouth. Just put it on the tip of your lips.
On the tip of your
Like that. Ifeanyi náà fẹ́ fúnyàwó ẹ̀ lóúnjẹ o. Oya, Ifeanyi, stand up o. Ẹ bá wọ́kọ̀ mi, ara mi kẹ́ lórúkọ Jésù ẹ̀ ní súra yín. Ẹ ní báyìí, a dúpẹ́ fún gbogbo ohun tí Ọlọ́run ṣe fún wa. Ẹ bẹ́ẹ̀ ṣe ní gbogbo ẹrù tí wọ́n wá náà mi jókòó. A dúpẹ́ fún ibi tí Ọlọ́run ràn wá lọ́wọ́ dé lórí ètò. Gbogbo ẹ̀ náà ti kásẹ̀ lẹ́yìn yẹn. Ẹ gbogbo ẹrù tí wọ́n gbé wá rèé, wọ́n gbé omi wá, wọ́n gbé ọtí ẹlẹ́rìndòdò, iṣu ó yapa bíbá yìí. Wọ́n lè ní kí n sọ fún yín, mọ́mì náà ló ní kí n sọ fún yín o. Wọ́n ní tírélà wà ń ta. Tẹ́ ẹ bá ti ń lọ, kẹ́ máa yà kẹ́ máa mú iṣu ní méjì méjì ní mẹ́ta mẹ́ta. Wọ́n ní tírélà Dangote ó kó yàn náà wá. Wọ́n ní kẹ́ ẹ bá ti lọ yọ àti ṣúgà. Wọ́n ní kẹ́ ẹ máa mú kẹ́ ẹ máa fi kọ́ pákéjèwé. A dúpẹ́ níbi tí Ọlọ́run bá wa dé yìí. Ẹ jọ̀wọ́, mo fẹ́ kí a dìde kí gbogbo wa ká sọ fún Jésù nítorí òun ló bá wa ṣe wípé Olúwa ó ṣe é fún oore rẹ̀. Olúwa ó ṣe é. Let us wave our hands to him and say thank you. Olúwa ó ṣe é fún àánú rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Mo wá fẹ́ kẹ́ kọjú síra yín. Ẹ máa sọ wípé ọdún lọ sópin o, bàbá rere. Èmi ò mọ ti yín o. Fi ṣọ́ra ṣọ́ mi o, tọmọtọmọ. Ohun tí ó pa mí lẹ́kùn o, lọ́dún tuntun. Máa jẹ́ kó ṣẹlẹ̀ sí mi o. Hallelujah. Lórúkọ Jésù, èyí tó kù kọ́dún yìí ó parí, ìbànújẹ́ ò ní bá wa o. Àníròkú wọlé, àníròkú jáde, àní fojú sunkún ẹnikẹ́ni. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, èmi ni Ìyábọ̀dé, ọmọ bíbí inú Ṣíwọ́ Ọkú, aya Ọlá Ọ̀rẹ́. Àwọn èèyàn tún máa ń pè mí ní ìyá Ṣíjìbò mí. Ìgbàkigbà tẹ́ bá nílò wa, bóyá ẹ fẹ́ Ṣíwọ́ Ọkú, ọmọ Abẹ́òkúta ni mí, ni wọ́n.
Ìjọjọjọ yẹn wọ̀n mí. Ọmọ yẹn nìyẹn, ìjàlè ìjàlè ìjàlè. Ìjọjọjọ yẹn wọ̀n mí. Ó yá, Wùmí ṣàkọ o, ó ṣàkọ. Ọláwùmí ṣàkọ o, ó ṣàkọ. Ó yá, Yẹmí ṣàkọ o, ó ṣàkọ.
Precisely, what are you doing today?
I'm a businessman.
What are you doing right now, today, as your wedding day?
Okay, right now, me and my bride, we are wedding.
Okay, as a man, what do you know as the responsibility of a good man in the house towards the wife and towards the in-law?
The responsibility of a man in the house is to make sure that he love the wife, to respect the wife and to love the wife, and to also show that love, same love back to the in-law.
Okay.
That's it.
Okay.
Mi ni Ọmọ́wùnmí, Mrs. Ọmọ́wùnmí Ọ̀nùzè.
Okay. So now, what is the responsibility of a good wife towards the husband and towards the in-law? Ojúṣe ìyàwó sọ́kọ àti sí ẹbí ọkọ.
It should be vice versa, both the husband and the wife. And I will be a good wife in my husband's house, and I want him to be a good husband to me also, so that we can live long and we have a good things to do in life.
So now I want both of you, you join your voice together, a chorus, just one chorus to God Almighty, to render your appreciation to God Almighty. So just one chorus.
Father, we declare that we love you. We declare your everlasting love. Father, we declare, Father, we declare that we love you. We declare your everlasting
Àti Ìyàbọ̀, let her pick it. Mo ní pick the knife. Gbọ́ lórí ẹyin kéèkì ìyàwó. Ẹ ló sà, ọwọ́ òsì yẹn, ẹ fi wrap ìyàwó yín báyìí. Ẹ fi wọ́n lẹ̀ wá ṣe, ẹ má worry, make sure kọ́ ṣe gbogbo ẹ̀. Ó better. At the amen, you cut the cake. In the name of the Father, and of the Son, and of the Holy Spirit. Amen. Oyinda, cut a little piece. Ooh, this is lovely. It's Christmas time anyway. Aha, it's all about Christmas. Ẹ̀rí gbogbo ẹ̀ bó ṣe ń ṣàn bẹ́ẹ̀ láyé yìí tí a máa dán títí dọjọ́ alẹ́. Oyinda, cut a little piece from the cake. Cut a little piece from the cake. Make sure you are not giving your husband the sugary part. Ẹ mọ̀ kó ṣe ti bẹ̀rẹ̀ pẹrẹ náà nìyẹn. Cut a little piece.
Mama, ẹ jẹ́ ká rí. Let her do her job herself. Have you cut it?
Yes. Aha. Pick a little piece, feed your husband.
On your knees and pick. On your knees, always.
Ọkọ ìyàwó ẹ̀ náà kọjú sí ìyàwó yìí. Ẹ ready to collect it. Give your husband the cake. Feed your husband, collect it. Adewale, show some love. Say thank you to her now. Assist her up, assist her up. Reciprocate too. Adewale, you have to reciprocate. Cut a little piece too. Cut a little piece. Mọ́mí òde tí mo lọ ní bí 2 months ago. Nítorí pé ìyàwó kúnlẹ̀ ṣe lọ́mọ náà dọ̀bálẹ̀. Ẹ jẹ́ àwọn àtàdéwálé fẹ́ dá o. Oríṣiríṣi àrà ni. Ah, very romantic man. Lips to lips ló fi ṣe. That's love, like sweet. Ó ti tó, ó ti tó, aha. The more you are together, you always do your things together in Jesus' name. Can you please go to your seat? Somebody, you and I will live as one. You and I will live as one. Oh yeah, you and I, you and I, you and I will live. Iwájú. Nígbà tá a bá bẹ̀rẹ̀ ètò yìí, a pe ẹnìkan nínú ẹbí àwọn bàbá àti màmá wa Badmus láti fún wa ládùúrà ni. À á fẹ́ ẹnìkan nínú ẹbí tó kù ọdún yìí ó parí kò ní dèmí mẹ́rù lọ tọmọtọmọ. Kẹ́ni ọdún yìí àtúrà kò ní lé koko mọ́ mi. Ọdún yìí àtúrà kò ní. Ohun tí mo dáwọ́lé.
Wá bá ọkọ àti ìyàwó, àwa bá wọn ya picture. Nítorí tí wọ́n la ṣe wá síbí. Please, it's photo time. Ẹ jẹ́ wá bá ọkọ àti ìyàwó ká bá wọn ya picture. Thank you. Music, DJ.
Igbákejì ọba ìlú Oríwù Lógún Ìjẹ̀bú North Local Government. Ọjọ́ tèmi jẹ́ ọjọ́ ayọ̀ fún ọmọ mi Adéwálé Adéwùmí pẹ̀lú ìyàwó ẹ̀ tí wọ́n ń ṣe marriage. Olúwa Ọlọ́run alágbára jẹ́ kí ọmọ wà láàrin, kó má sí ìjà, kó má sásọ̀, kí ọ̀tún kó gbọ́ tòsì, kí tòsì kó gbọ́ tí ọ̀tún, ká má rí ìjà láàrin ní agbára Ọlọ́run. Gbogbo wọn tó bá dáwọ́lé nínú ayé wọn rí gbogbo ìjà sí, torí pé Tó má lè lórí wọn akọ́lémọ́lé wa láyọ̀. Oṣù ní jẹ́ tiwọn. Wọn abáláàánú pàdé tí mo sọ lẹ́nu orí bẹ́ẹ̀ káṣẹ fún.
Ẹ ṣé, a dúpẹ́ sà.
Orúkọ mi, èmi ni ìyá ọkọ, orúkọ mi ni Mrs. Dorcas Adéwùnmí. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run alààyè, Ọlọ́run tí kìí ṣe Ọlọ́run òkú, Ọlọ́run tí í ṣe ohun gbogbo nínú ohun gbogbo, Ọlọ́run tí kìí dojú àdúgbò, Ọlọ́run tí kìí dojú tì ní, Ọlọ́run tí kìí fini sílẹ̀. Mo dúpẹ́ lórí ìgbéyàwó ọmọ mi pé Ọlọ́run jẹ́ kó bá mi láyé, ó bá mi láyé, ó bá mi láyé àlàáfíà. Inú mi dùn gidigidi pé ìṣe mi ó ṣojú mi, wọn ò fẹ́ lòmíì ṣe mí, wọn ò fẹ́ lòmíì rọ́pò mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìmọ̀ràn tí máa gba ọkọ ìyàwó ni pé sùúrù la fi ń ṣe ọkọ obìnrin, sùúrù la fi ń ṣe ohun gbogbo. Gbogbo ohun tí sùúrù bá ṣe ti ilẹ̀ ló ń gbé. Ṣùgbọ́n tí wọ́n bá ti lè ṣe sùúrù, àkòsí tó kù kí ìṣòro náà ṣe lè tó yẹn á borí. Mo gbàdúrà lórúkọ Jésù, ìṣòro kò ní ṣẹlẹ̀ láàrin ìgbéyàwó. Ìgbéyàwó wọn á jẹ́ aláyọ̀, á jẹ́ ìdùnnú, á jẹ́ ìgbéga, á jẹ́ ìṣerere, ọmọ rere, ọmọ ayọ̀, Ọlọ́run yóò fi sáàrin wọn. Ìtẹ̀síwájú, ìbùkún, ìgbéga, ìṣerere á jẹ́ tiwọn lórúkọ Jésù. Ìgbéyàwó wọn yìí.
Ìmọ̀ràn sí ìyàwó.
Ìmọ̀ràn ìyàwó, sùúrù lèèyàn fi ń lólé ọkọ, torí táwa náà bá ní sùúrù, àní lè wà nílé, àní mí ní lè wà nílé bàbá yìí títí di wákàtí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún mi ní ẹ̀mí sùúrù. Mo dẹ̀ gbàdúrà ní orúkọ Jésù Kristi, ẹ̀mí sùúrù èyí tí wọ́n fi ń lólé ọkọ, èyí tí wọ́n fi ń lólé ayé, èyí tí wọ́n fi ń gbé ìgbésẹ̀ rere, èyí tí wọ́n fi ń ṣe rere, Ọlọ́run yóò fi fún yín fún ẹ ní orúkọ Jésù. Ojú sùúrù lèèyàn fi ṣe gbogbo. Tí ọkọ bá jáde lọ, tó bá lọ síbi iṣẹ́, ó yẹ kó mọ nǹkan tọkọ ẹ fẹ́, ó yẹ kó mọ nǹkan tọkọ ẹ ò fẹ́. Tọkọ èèyàn bá dé láti ibi iṣẹ́, ìyá mi, ẹ káàbọ̀, báwo ni iṣẹ́ o, oúnjẹ, omi, ìgbè àti ìwẹ̀ ẹ̀kọ́ kan, mo mọ̀ pé Ọlọ́run á fi rọ̀ ẹ́ lọ́rùn lórúkọ Jésù.
A gbàdúrà pé.
Mo gbàdúrà pé lórúkọ Jésù, Ọlọ́run yóò máa bá yín lọ.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí ìgbéyàwó yìí tó jẹ́ kó come to reality. Gẹ́gẹ́ bí ọkọ, yeah, this is time tí máa mọ̀ pé àti tí mo mọ̀ pé yes, I'm now a man, you get it? So mo máa ṣe àwọn responsibility mi, you get it? And ẹ̀ máa dẹ̀ máa tọ́jú àwọn ẹbí ìyàwó mi, àwọn people around me.
Dúpẹ́ lọ́wọ́ Olúwa fún àṣeyọrí èyí. Ọpẹ́ fọ́lọ́run torí ìwọ lọ́ba tó ìwọ ló jẹ́ kí amójú òní kó dẹ̀ yí bá ṣe fẹ́. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó wá bí pátápátá pátápátá láìpẹ́ yìí. Torí bí ò sẹ́yìn kò dá wa, Olúwa, mo dúpẹ́ fún yín. Ẹ̀yin náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin délé láyọ̀. Wíwá bí yín lè jẹ́ kò ní jábàámọ̀ fún yín lórúkọ Jésù. Gbogbo yín pátápátá, ire táyà àtọkọ mi ta ṣe lẹ́yìn á kárí gbogbo yín lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí ìyàwó tí mo ti gbà lẹ́yìn wípé mo ti dìyàwó ilé, mo dẹ̀ ti mo mọ̀ pé ẹ̀tọ́ mi ni kí n tẹríba fọ́kọ mi, kí n ṣètọ́jú ẹ̀, kí n tí ó jẹ́ fún lásìkò tó tọ́, kí n dẹ̀ má gbó lẹ́nu. Kọ́lọ́run kó fún mi ṣe, kó jẹ́ kó ṣeé ṣe fún mi. Kọ́lọ́run kó jẹ́ kí gbogbo èròǹgbà mi lórí ọkọ mi kó jẹ́ kó bọ́ sí, kó come to reality ní orúkọ Jésù.
Mrs. Badmus, tọmọ mi ń ṣèyàwó lọ́jọ́ òní. Inú mi dùn, ayọ̀ mi kún, nítorí wípé ayọ̀ mi ṣojú ẹ̀mí mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá ọmọ náà sí, tí ò jẹ́ kó yàn kú mọ́ wa lọ́wọ́, tí ò jẹ́ agbéni kó tó di ọjọ́ òní. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò jẹ́ ká wá tì àtọkọ àti ìyàwó wọn. Mo wá gbà wọ́n ní àmọ̀ràn wípé sùúrù lobìnrin fi ń lólé ọkọ, kó máa fi sùúrù lólé ọkọ, kó má máa gbọ́ èyí kan sọ èyí fún, kan sọ tọ̀hún fún láti fi máa hùwà sí ọkọ, kó má gbá àwọn gbọ́ yìí sọ yìí.
Ọkọ dẹ̀ rèé, mo gbà á ládùúrà pé ohun tó máa fi ṣe ọkọ ìyàwó, Olúwa á pèsè rẹ̀ fún kó máa tọ́jú ìyàwó rẹ̀ déédéé. Tí obìnrin bá ń bínú, ọkùnrin láti máa ṣe sùúrù pẹ̀lú ẹ̀, torí sùúrù la fi ń ṣe ọkọ obìnrin. Gbogbo mo gbà á ládùúrà ìpè ọmọ rere Ọlọ́run á fi jogún fún wọn. Wọ́n á bí ọkùnrin àbíró, wọ́n á bí obìnrin àbíkò. Gbogbo làálàá wọn kò ní já sásán. Gbogbo ibi tí wọ́n bá ń fọwọ́ tí wọ́n ń fẹsẹ̀ sí, a máa júṣe fún wọn.
Ọmọọba Olúbàjò Olúwaṣeyì, CEO Macluba Savings and Loan Services. Afọpẹ́ fọlọ́run fún ọjọ́ ìní. Torí ọjọ́ ìní ni gbogbo Western. By the way, I'm the president of the Western Club. Ọjọ́ ìní yìí ni gbogbo Western ti ń retí pé kí irú nǹkan bí ayọ̀ báyìí kó máa ṣẹlẹ̀ láàárín wa. Ayọ̀ yẹn dẹ̀ ti bẹ̀rẹ̀, Ọlọ́run má jẹ́ kó dópin. Ọlọ́run á wà pẹ̀lú wa. Inú mi dùn, inú gbogbo Western náà dùn púpọ̀ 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 láàárín gbogbo wa. Ẹ̀nà inú gbogbo wa ní fún ọ̀rẹ́ wa dé ọmọọba Adéwùnmí Adéwálé Adéolú ni pé ní ọ̀dẹ̀dẹ̀ ọkọ náà ní sùúrù, ìyàwó náà, mo sọ lẹ́nu kí ìyàwó náà ní sùúrù, kó wá máa fi ọwọ́ wẹwọ́ kí gbogbo ẹ̀ kó dùn kó lárinrin. A dẹ̀ fọpẹ́ fọlọ́run pé lẹ́yìn ìgbéyàwó yìí, èrè rẹpẹtẹ, èrè dídùn, èrè tó dá tó ń dán ni wọ́n máa rí lórúkọ Ọlọ́run. Ọlọ́run kó wà pẹ̀lú wa. Irú kan bí ayọ̀ báyìí náà ó ti bẹ̀rẹ̀, kó wá ní tán láàárín Western. A fọpẹ́ fọlọ́run.
Ní Abídèmí, orúkọ mi ni Abídèmí Abọ́lájí, ìyẹn tó jẹ́ ọ̀rẹ́ ìyàwó. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tẹ́pọ̀ fún wa ní àǹfààní àtọ́wọ́n láti ṣe ìgbéyàwó yìí láṣeyọrí láṣeyẹwé. In fact, inú mi dùn gan-an ni. Mo dẹ̀ really appreciate ló pẹ́ bọ́lọ̀ ń gba gbogbo ògo lórí ayé ìyàwó, lórí ayé ọkọ náà, fọwọ́ agbára ńlá ẹ̀ ó fi hàn. Mo dẹ̀ gbàdúrà fún wọn pé lórúkọ Jésù, orúkọ tó bá sọ́bà àti ẹ̀mí mímọ́, ìgbéyàwó tó ṣe wọn ní kábàámọ̀ páwọn ṣe ṣe. Ìbejì, mo sọ pé ìbejì lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta ló máa bí. Ẹ sọ pé kò lè escape, ẹ̀ẹ̀mejì ló máa bí náà. So tó ọmọ lè rè ìgbéyàwó, inú mi dẹ̀ dùn gan. Mo dẹ̀ pẹ́ lọ́wọ́ àwọn ẹbí ọkọ, ẹbí ìyàwó. Mo really appreciate àdúró tì wọn. Èmi náà, àmọ̀ràn tí mo lè fún ọ̀rẹ́ mi náà ni wípé kó ní sùúrù. Ilé ọkọ ilé ẹ̀kọ́ ni. Kò sí bó ṣe lè wù títí, bọ́kọ́ bá ní A, ìwọ náà ní A, bó bá ní B, ìwọ náà ní B. Ó ní láti ní ìtẹríba fọ́kọ. Ìyẹn obìnrin tó bá fẹ́ pẹ́ nílé ọkọ gbọ́dọ̀ tẹríba fọ́kọ, kó dẹ̀ ní ìrẹ̀lẹ̀ mí ìrẹ̀lẹ̀, pàápàá lórí àwọn ẹbí ọkọ, ẹbí ẹ̀gbọ́n, pàápàá àwọn àbúrò ọkọ, ẹ̀gbọ́n ọkọ, gbogbo wọn lọ́sùn lósì gbọ́dọ̀ bọ̀wọ̀ fún wọn, torí wọ́n máa bára wọn kalẹ̀ o, wọn dẹ̀ ní yára wọn lórúkọ Jésù.
Àmín. Tí náà dé o.
Tèmi náà dé